Fún ìtẹ̀síwájú ìgbẹ́jọ́ lórí ikú òjijì tó pa Timothy Adégòkè sí ìlú Ilé-Ifẹ̀ ní Hilton Honors and Hotel, tí ẹni tó nílé ẹjọ́ Dr. Emmanuel Adédọ̀yìn àti àwọn òṣìṣẹ́ tí wọ́n wà ńbẹ̀ la ní àǹfààní láti fún yín ní ìtẹ̀síwájú lónìí tí ń ṣe 27th of April, tó ń sún ẹjọ́ náà dà lénìí. Ìwọlé àwọn lawyers lẹ́ ń rí sínú State High Court Room 1 nílùú Òṣogbo lénìí àti àwọn observers. Inú wa dùn láti wà níbí lónìí láti kàn ní BGI TV. Orúkọ mi ni Moríire Rebila Lawal. Ilé ẹjọ́ kún lénìí, àwọn yàrá kọ̀ọ̀kan náà ló ní ìgbẹ́jọ́ títí wọn tó ń lọ lọ́wọ́, oníkálukú dẹ̀ wà ńbẹ̀. Èyí tó kàn wá gbọ̀ngbọ̀n ní ti State High Court Room 1 nípa ikú òjijì tó pa Timothy Adégòkè sílùú Hilton Honors and Hotel tó wà nínú Ilé Ifẹ̀. Room 1 náà ni yàrá tí à ń mú wá fún yín tí ìgbẹ́jọ́ náà ti máa ń lọ lóòrèkóòrè. Lónìí, à ń retí ìwọlé ọkọ̀ láti Nigeria Correctional Service ti Iléṣà fún ìgbéwọlé àwọn tí wọ́n jẹ́jọ́ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Irú ẹ̀ kò ní jẹ́ títí wa láṣẹ Ọlọ́run Ọba àlékè ọlá. Òwúrọ̀ yìí náà la dé sílùú Òṣogbo láti lè mú wá fún yín gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó ṣe rí àti bá ṣe máa mú wá fún yín. Fẹ́yìn tẹ́ ń wò wá láti diaspora, láti Nàìjíríà, àbẹ́yìn tẹ́ wà ní àgbáyé, ẹ wà láṣálẹ́ ni, ẹ wà lọ́sàn-án ni, àbẹ́ wà lówùúrọ̀ bíi ti Nàìjíríà táwa yìí. Mo kí yín pé ẹ kú kalẹ̀. Ẹ má jẹ́ ká mọ́kàn kúrò ńbẹ̀. Ẹ ká nígbàgbọ́ pé n tí à ń retí lọ́kàn wa gẹ́gẹ́ bí ẹjọ́ bí ó ṣe lọ, àwa ò ní dájọ́ bí kì í ṣe n tí ilé ẹjọ́ bá dá là ń mú wá fún yín lóòrèkóòrè, láì yọ kúrò, láì fi kún. Kólúwa kó túbọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, kó máa fún wa ṣe ní gbogbo ìgbà. Ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní àtàdúrà yín. Irú àjálù yìí kò ní ṣẹlẹ̀ sí wa lọ́lá Ọlọ́run ọba. Ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní àtàdúrà yín. Irú àjálù yìí kò ní ṣẹlẹ̀ sí wa lọ́lá Ọlọ́run ọba àlékè ọlá. Àbọ̀ la mú wá fún yín gẹ́gẹ́ bá a ṣe dé State High Court ní òwúrọ̀ tòní nílùú Òṣogbo. This is the state room, State High Court Room 1, gẹ́gẹ́ bí a ṣe máa mú wá fún yín. Ìkànnì BGI TV náà ni. And my name is Morire Rebila Lawal. Ẹ ká fi wọ̀nyí bínú àgbàlá State High Court bó ṣe rí tó kún fọ́fọ́ lénìí. A ṣe retí ìwọlé mọ́tò prisons pẹ̀lú Ramon Adédoyin àtàwọn yòókù tí ó yẹ kí wọ́n wá sí court lénìí lórí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ Láti bí ọdún kan sí ọdún kejì tó ti ń mẹ́nu lé yìí, k'Ọlọ́run jẹ́ kí dúdùn ní kọ́sàn kó so gẹ́gẹ́ bí ìrètí gbogbo wa pátá láti wà lórí ẹjọ́ yìí. Ẹ máa bá wa ká lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn fọ́nrán míì ṣì ń bọ̀ bá ṣe máa mú wá fún yín. Àwa la máa wá o, ẹ̀yin lẹ́ẹ̀ máa gbọ́ látẹ̀rọ títí wa láì fikún láì yọ kúrò ńbẹ̀. Ó dìgbà kan náà.